Ní Ìbùkún bá pé because Ìbùkún bá bàbá yìí pé dáadé fọkànbalẹ̀ nìkan, but later mo máa fi lọ́jọ́ tó fi lọ́jọ́ ṣẹlẹ̀, oníbùkún máa kọ̀ mọ́tẹ̀ tó máa fi kò gbé kọ̀ mọ́. Tó máa wọ pé èmi wá tó mọ́ lọ́lẹ̀ jẹ́ pé ọkọ̀ yìí bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe pé báwo tó pé mo ní orúkọ tó ṣẹlẹ̀, ó máa jẹ́ ìtìjú fún nílé ọkọ, because ó ṣe ní kó ti bọ àwọn àṣírí tí ìyá ẹ̀ wù, but nítorí afẹ́fẹ́ ti gbé jáde ẹni máa wá ọkùnrin báyọ̀ ọmọdé ṣe ló kékeré inú ìyàwó ìyá rẹ̀ tó wà náà ẹ̀. Mo ní kò ní fọ́ọ̀mù ẹ̀ lórí yìí láti lè sọ̀rọ̀ nílé ọkọ ẹ̀. Mo ní nígbà ìfẹ́ bá ní ti gan ìfẹ́ lè jà wálẹ̀, torí pé àwọn àlébù tó kùnrin bá bẹ̀ sí gbọ́ bí ọmọ tẹ̀lé wúwà yẹn, ó lè máa wò pé inú wà yá ló máa wà nínú ẹ̀. Mo ní ó lè jẹ́ ká tó ṣe.
Ok, daddy, ẹni sùúrù o. Ṣé gbogbo yín gbọ́? Ìbùkún tó pe bàbá ẹ̀ pé daddy Mohbad ti kú o, bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad ò sọ fún bàbá, Ìbùkún jí sọ fún bàbá. Nǹkan tí bàbá ṣe insist nìyẹn. Ìgbà tó ní kọ́ padà pé ara Mohbad ti yá, bàbá lòun máa débẹ̀. Ìbùkún yẹn ni kò wá pe bàbá mọ́. Bàbá tún ń pè é, kò gbé fóònù bàbá mọ́. Ìbùkún, ibikíbi tó bá wà lẹ́yìn, rò ó dáadáa. Gbogbo nǹkan tó ń ṣe fún bàbá yìí, ó máa padà hàn tiẹ̀, because bàbá gan sọ́gbà yẹn pé Ìbùkún àti àwọn nìkan, Ìbùkún ló dúró tàwọn. Kí ló dé tí Ìbùkún ò gbé fóònù mọ́? Ṣé ọkọ ẹ̀ ló ní kó má gbé fóònù ni, àbí wọ́n ti lọ fún ọkọ ẹ̀ lówó kó pa ìyàwó ẹ̀ lẹ́nu mọ́? Ayé mà níkà o. Ó ṣe wá jẹ́ pé bàbá yìí nìkan ló ń dá wá justice. Bàbá tó tún dá wá justice, wọ́n tún wá ń sọ pé bàbá fẹ́ jogún ọmọ ni. Wùnmí ò ní nísinmi. Tí sinmi bá tó bá pín ìsinmi ní ọ̀fẹ́, Wùnmí ò ní bá wọn nípinnu ẹ̀. Gbogbo ìdààmú tó kó bá mọ̀lẹ́bí ò ní nípinnu ẹ̀. Ọmọ tó wà lọ́wọ́ ẹ yẹn, ọmọ àlè tó gbé wá sílé ọlọ́ba, òun ni kámà ẹ̀. Ó máa dà ẹ́ láàmú tó fi máa pokùnso ni. Daddy, ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ.
Tó àwọn ní òun sì lè blame Ìbùkún much. Mo ní because ó lè jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀lọ́ pé kó má dàfẹ́ létí nígbà tó rí pé torí ó ní gbogbo àti wá sí court kò tẹ̀lé wá wá. Mo ní òun lè kó tẹ̀lé yẹ́ ẹ̀ wá. Mo ní pé òun lè kó tẹ̀lé ẹ̀ náà. Mo ní adákẹ́ ẹni tó bá dákẹ́ àmọ̀tẹ́lẹ̀ tó ń ṣe, so that a lè ní blame ẹ̀, torí pé báwo support ìyá lábẹ́lẹ̀ o, a lè sọ báwo support bàbá lẹ̀, a lè sọ, torí pé kò sí àyíká lójú pé ó pè yá ẹ̀ àkùtẹ́ tó lè fìdí yẹn múlẹ̀, kò tẹ̀lé ayọ̀, kò tẹ̀lé ayọ̀ sí ibi kankan. Tó àbá wípé ó lè rí bọ́ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó ti lè sọ ọmọ pé àwọn ẹbí ọkọ̀ kan tí máa sọ̀rọ̀ sí kó wàá wò pé wẹ̀ àbúrò ṣàtìkú tó kó wà pálẹ̀ǹt. Tàmú ní àárín yẹn, àìdá ìbùkún lẹ́bi láàrin yẹn. But ìyá mi tó fún àlọ́ wá dùn mí fún mo lẹ́kọ̀ọ́ kí ìfowópamọ́ ẹ̀ka lára pé báwo ni because wọ́n á gbé dàrúsà lé ní pé dàrúsà dàrúsà pé ìfẹ́ dàrúsà àbúrò ẹ̀ ni, but promise ọmọ ẹ̀ ni ìyá tó wà ní ọmọ àtàbúrò o. Tí mo ṣe lè pa àbúrò mi pé tí ma fẹ́ pa àbúrò kan lọ́wọ́ àbúrò mi máa fi jọ sí mi lọ́wọ́ àbúrò mi, ìjọ̀rọ̀ mi lọ́wọ́ ọlọ́wọ́ àgbàánú ẹ̀. Tí ma fẹ́ kọ́ ọmọ mi, ọ̀gbẹ́ni wá sí mo ní ìdòwò ni ṣé pé ìyàtọ̀ wà bẹ́ẹ̀. Tó a irú ikú ọmọ wa, ikú ọmọ àká lára gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìwọ ló sọ pé òkè kan fẹ́ sọmọ bọ̀dá àpàdà wa gbọ́ lórí títí oníbàbá tí ọmọ láàyè. Ìdí tí mo fi lọ́jọ́ tó pè mí ní 2 weeks ago nìyẹn. Ó kọ́ lọ́jọ́ tó padà come out torí mo rí tí mo fẹ́ sọ̀rọ̀ sẹ́yìn tẹ́lẹ̀ tó wá pé bàbá tí ọmọ láyè. Mo ní pé ọjọ́ bó ṣe bá wọ́n pè mí, mo ní pé mo ṣe ẹ̀ló ẹ̀ló, mo jẹ́ ọ̀rọ̀ rẹ̀ ní bákan bákan. Èmi náà wà tẹ ìkọ́ mo pé ọ̀dà kò fẹ́ record ọ̀rọ̀ mi lọ. But mi record èmi gẹ́gẹ́ bí mo gẹ́gẹ́ bí wẹ̀ ẹ̀yin tá a jọ sí kékeré dàgbà pé àlù bá gbàgbé wa. But mo ní pé mo ṣe ń ṣe ẹ̀ló like three times tó pick, mo pé ìkankan fẹ́ ṣẹlẹ̀ bí mo wá tẹ ìkọ́dì ló wá dùn pé ẹ kí ẹ bọ̀dá Dayọ̀ lè ní mọ́tò tó ṣẹlẹ̀ méjì tí mi ó fẹ́ máa bọ́rọ̀ òun àgàzọ́wà, ó fẹ́ tì mọ́lé, ó fẹ́ kọ́ lọ ṣẹ̀wọ̀n. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹ wọ́n sọ pé àbúrò lórí ẹ̀bá àmọ́ ọmọ ilé kan, ọmọ tó ti kú kó tó ọmọ tó tí tó ti lọ sí mo ní no, ṣé ẹjọ́ mọ̀ tí kẹ́jọ́ sí ni? Ó wá ní lọ́wọ́ ẹ ẹ bàbá lọ́lọ́ sí fáìmù nínú àárín yẹn ò yé mi dáadáa. Ṣé ó ti kú kó tó ẹ̀ bá mọ̀ ẹ̀ tí màá tẹ́ àwọn ẹni bá tilẹ̀ ẹ rí pé ìdá kó ti kú yẹn kò lè já rẹ̀ dáa. Ó wá ní ẹ bàbá ló máa lọ pàlà black wọ́n á kó lè mo ní mo wà ń bẹ̀, wọ́n á fi mẹ́tẹ̀ gbogbo àbúrò ẹ̀ tó wà bẹ̀. Nígbà kan dé ọwọ́ mi kúkú máa dé sí ibùdó ìgbà tí Wùmí dé, Wùmí pẹ́sẹ̀ náà dé, èmi mo wákọ̀ mu Wùmí nígbà tó wọlé ló tẹ̀ náà tẹ̀ náà ló gbé dé tẹ̀ náà 99 model tẹ̀ náà ló gbé dé. Ó ṣe bọ́ọ̀lù mọ́tò, èmi ló gbé fún akíní kan. Èmi mo ní kí wúmà kan mo lọ síbi tí bàbá wà, tí bàbá tó ṣàdúrà fún bàbá sì ní bá àgbà anybody.
Ṣé ń gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ẹni sùúrù sà. Ṣé gbọ́? Wọ́n ní jọ́tọ́ fẹ́ sí Mohbad, Àyìndé, wọ́n náwọn gangan làwọn ní kí woman kan mú lọ síbi tí bàbá wà. Wọ́n ní bàbá ṣe àdúrà fún Wùnmí. Ibo ni nǹkan ti go wrong? Just because bàbá is asking pé ikú wo ni Mohbad kú. Wọ́n ní bàbá yìí ṣàdúrà fún Wùnmí níjọ́ tó sin Mohbad.
Wọ́n sọ yẹn.
Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, daddy.
Nígbà tí àwọn ẹni pé Wùmí ló bàbá ní tó lè ṣẹlẹ̀ sá. Bàbá ò tí ì ṣe pé kò ló débẹ̀. Nígbà tí tó lè débẹ̀ tó lè lọ sí sàárè tó ń sòkú wọ́n bí à àwọn ẹgbẹ́ tí ń jà sọ àwọn àdúgbò àjọṣe kọ́kàṣẹ̀ lè ní gangan o kọ́kàṣẹ̀ ṣé pé èèyàn kò gbẹ́ kò yé wa ní gbogbo ẹ̀ pé lọ́rọ̀ òkúta lọ́rọ̀ gbogbo ẹ̀ lọ́rọ̀ àtìmọ́ẹ̀tì àṣàkàṣẹ̀. Wọ́n náà nígbà tó padà ń jẹ yọ lẹ́sìn làwọn àṣìṣe tí yẹn ṣe sẹ́yìn gẹ́gẹ́ bí ọlọ́mọdé ká pé ní síta. Sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọgọ́rọ̀ àwọn mùsùlùmí ni pé tí kò bá fẹ́ ṣẹlẹ̀ gbà míì àti máa kó yé wọn. Bòtà àwọn olóyè á máa rí bòtà gbogbo àti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí àdókòtà ká sọ pé bí àti pé wọ́n di etí wa, wọ́n di ojú wa. Sọ pé kò sọ́kò tó ṣẹlẹ̀ yẹn kò jẹ́ mọ́lẹ́sẹ̀ everybody. Sọ pé ó jẹ́ káyé tó rárá. Kí àwọn wá yà mí pé irú bọ́ọ̀sẹ̀ ló wá sọ pé ní pé bàbá tọmọ láyè. Àwọn ọmọ sọ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣe bí ẹjọ́ mọ̀ pé ẹjọ́ tí ọmọ ẹni ṣe bọ́jọ́ ká ti ọmọ táwa sí ọ̀dọ̀ ẹ tó tún sọ pé bàbá ẹfọkànbalẹ̀ ọlọ́mọ àṣeyanu àwọn olókùn bá àtànjọ́ kẹ́tùjọ́ sọ pé bàbá tó sọ pé ẹfọkànbalẹ̀ tí bàbá tó kó ń bọ̀ lọ́jọ́ kejì. Bọ̀ sí ìsìn báyà ọkọ̀ tó wá gbọ́ fún ẹni báyọ̀ ti rówó ni báyà tó ti kọ́mìtì ẹ tó wá ṣètò pé bàbá ló ti ọmọ láyè. Ṣé irọ́ ìṣe pa mo fi sílẹ̀ pé èmi gẹ́gẹ́ mo máa wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ìbùkún, bẹ́ẹ̀ lọ́wọ́ gbẹ́yẹ̀gá, bẹ́ẹ̀ lọ́wọ́ dàrúsà. Èmi mo máa wà bẹ́ẹ̀ tí bàbá wà bẹ́ẹ̀ bàbá sí ọmọ. Ìnáwó lẹ́yìn pé mo ẹni mo wà bẹ́ẹ̀ tí mo dàgbà jù tí mo fi dógbé ó yá ẹtí ẹtí ká ṣe báyìí, ẹtí ká ṣe báyìí, ẹtí ká ṣe báyìí. Ṣé ibo ni bàbá dúró síbẹ̀? Bàbá tí mo sọ̀rọ̀ ẹ̀rọ kò pa fún mi létí bọ́tí mo gbọ́ sẹ́jà àwọn alábẹ́lẹ̀ lọ́pẹ́ pé kòtà ló bá sọ̀rọ̀ tó ní bọ̀dá lọ bá sọ̀rọ̀. Tí àkókò jẹ́ ó jẹ́ ìgbà tó jẹ́ ìyàlẹ́nu pé irú bọ́sẹ̀ tó wá máa pé àdìsí tó ẹgbẹ́ wà ti bàbá lẹ́ta àpapọ̀ pé ikú tó pọ̀ mọ́ ní ẹgbẹ́ wa tó wá pé ìyàwó ló pa kọ́pì ìyàwó tó fi kò sẹ́sẹ̀ ń bẹ̀. Because tí ẹ bá ṣe kan tí àbá fojú ẹ̀wọ̀n á tún máa kọ̀ntínú sí lọ.
Bẹ́ẹ̀ni.
A máa tẹ̀sí lọ ni, a máa tẹ̀sí lọ ni. Because ẹni tó jalè lè ní sómù lọ tó bá dọ̀là dà mí tó bá dọ̀là dà mí wọ́n tí ìjọba ṣẹlẹ̀ kájẹ́ tó mọ̀ lóòótọ́ ọkọ̀ tó ti kú ti kú wọ́n tó lè mọ̀ bí tí kú ẹ̀ ti wá kò ní lè padà ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ mi tó ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ẹ̀tọ́ fẹ́ kàn báyé mi ní báyé ẹ̀nìkan lọ́wọ́ tó fẹ́ kàn lọ́la. Ẹni tó kàn lè ní bá lè ká yọ ọ́, but gbogbo àwọn tó ń dúró lọ́tún lọ́sì mo rí lè dúpẹ́ lọ́wọ́ torí bàtí bàbá wa sọ̀rọ̀ gan ó ní òun tẹ̀mọ́ bí táwọn náà yẹn ti wá pé ó jẹ́ ó kọjá yìí lọ. Ó kọjá yìí lọ pé òun aláìléèyàn làwọn èèyàn wá jìnnì pẹ̀lú ẹ̀ pé kókó ọ̀tún òun ẹ̀sẹ̀.
Sister Bukky, that's enough.
Hello daddy, ṣé ìyá Mohbad ló wá sọ fún yín pé ọkọ òun wà láyé?
Ẹ òun kọ́ ló tó fẹ́ kó lára láyé. Ṣé pé lábẹ́kí ẹni ṣẹlẹ̀ yẹn nínú ara àwọn tó wà ní tèmi ibi tí kíkẹ́ àwọn ẹ̀ ló sọ̀rọ̀ sórí social media pa bọ́sẹ̀ wo lọ́kọ̀ ẹ ti kú ní bàbá náà pa ṣé pé bọ́ọ̀ ṣáájú nígbà tí bàbá rí pé ní ọjọ́ Sunday a ti gbé àyẹ̀bọ́ lòun ti lọ ṣọ́ọ̀ṣì tó bá lọ ṣọ́ọ̀ṣì àtijọ́ méjì ló máa tó dín bàbá ó ká àbílẹ̀ tó ọkọ̀ ṣe wà àbọ̀kọ̀ ṣe rí by time tí bàbá bẹ̀ ti wádìí náà ní ọkọ̀ ṣe wà nínú àwọn tó wà mọ́kọ́ padà tó pé ọkọ̀ ṣe wà.
Ọkọ ṣì wà, àwọn tó mọ ọkọ ẹ̀ ló wá sọ fún bàbá pé ọkọ ṣì wà, ó ti yé mi.
Nínú àwọn bẹ́ẹ̀ tí ọkọ̀ ṣì wà tí àwọn gan lè dídá ọkọ̀ sí.
So òun náà ò deny, kò deny fún yín.
Kò lè dídá ọkọ̀, kò lè dídá ọkọ̀ sí. Tó bá lè sọ lórí afẹ́fẹ́ kọ̀ọ̀kan ti kú, kó pa ọkọ̀ tó ti kú, kó pa kó sọ lórí afẹ́fẹ́ ọkọ̀ tó ń fẹ́ lẹ́yìn ìgbà yóò ti ṣaláìsí, kó sọ lórí afẹ́fẹ́ náà kò lè sọ náà.
Daddy, kí lẹ fẹ́ jẹ́ kí àwọn ìjọba ṣe é sìn nínú ọ̀rọ̀ ẹ? Bá wa bẹ̀ wọ́n náà kó fi tí ara wọn gbọ́.
Tí ìkẹta sọ fún ìjọba Nàìjíríà lè sọ lápapọ̀, ìjọba Nàìjíríà mo máa bẹ̀ lápapọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí gbogbo wa, gbogbo àwọn tó bá lè mọ̀ tó bá lè dọ́dọ̀ wọn abẹ́ gbogbo àwọn ọ̀dọ́ wa, gbogbo ẹgbẹ́ mi ká lè mọ̀ kó tó pọ̀ mọ́ ẹ lóòótọ́ gbogbo àmì pé ọmọ ẹ ó lè jí but kò yẹ kó máa kọ̀ntínú bẹ́ẹ̀ tó pé ọgbẹ́dà ti gbọ́ pé ọ̀dọ́ ni títí tó bá ti gba ọ̀dọ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò kí tẹ̀síwájú ìkórìíra máa bọ́ orílẹ̀-èdè.
Àwọn èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká fi wọ́n jófin. Tó bá jọ́kùnrin, tó bá jóbìnrin, because bí mo ṣe wò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mi nípa ọkùnrin yìí, ó dà pé ìjọba Èkó mi kò lè ṣe é, torí pé ní láti tí mo attend court yẹn, mo ojú ọjọ́ àkọ́kọ́ tí mo máa attend court, mo rí àwọn kan mímbẹ̀ lọ́jọ́ yẹn tó pé ẹ̀rọ ọlọ́gán bà mí pé ilé ayé káwá tí Yorùbá jẹ́ bákan ọlọ́mọdé ká kúkú sára. Àwọn ìrìnàjò tó síwájú síwájú nìyẹn, wọ́n ti ní bàbá bíi kápẹ́ńtà, wọ́n ti gbé bàbá yẹ̀wò pé mélòó lára bàbá, bàbá ò léèyàn. Wọ́n lè ti gbé ìyá yẹ̀wò rẹ̀ pé ìyá ò léèyàn. Wọ́n wá mú ìyá múra pẹ̀lú owó tó ìyá tó ti dìjà sọmọ tipẹ́tipẹ́ tábà fún ní ṣókí ṣe àgbàgbé. Wọ́n lè sọ pé àgbẹ̀ ẹ gbàgbé ọmọ yẹn máa ti kú, ẹ jẹ́ ká fún ní owó tó bá wà láyé tó lè fún yín lóyún ni ó ti kú, ó ti kú nìyẹn. Bàbá ló dúró pé ìyá tó ń jẹ lórí ọmọ ó dùn ún. Yorùbá tẹ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ má jẹ́ kí àyẹ̀kọ́ gbé. Lóòótọ́ ìmọ́lẹ̀ ti kú, ti kú. Mo lè gbàládùn ìmọ́lẹ̀ ayé nìkan kò yóò dúkú pẹ̀lú gbọ́lọ́.
Àmín Jésù.
Pẹ̀lú gbọ́lọ́, ìbànújẹ́ òní fẹ́ kankan.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká mọ ikú tó pa ọmọ yìí. Tábà lè mọ ikú tó pa ọmọ yẹn, agbàgbé lọ́dún kò lè jí ìmọ́lẹ̀ sáyé. Ọ̀dì ìmọ́lẹ̀ ọ̀tún máa dé, ọmọ àjínú ayé oníkálukú. Pẹ̀lú gbọ́lọ́, ká lè mọ ikú tó pa ọmọ yẹn, ká lè fi ẹjọ́ òfin. Tó bá jẹ́ láti ọ̀dọ̀ ìyàwó ni, tó bá jẹ́ pé àtọ̀dọ̀ alágbára kan ni, ká lè fi ọjọ́ òfin. Sí ẹnìkan jáde òfin lọ ni. Torí pé ìdí tí mo fi ọ̀sán sọ wájú ni pé a rí pé àwọn ìjọba Èkó fọwọ́ bọ̀ àwọn kankan mọ́lẹ̀. Because tí ẹ bá lágbára nínú kan, ó lè pè gómìnà bẹ̀, ó lè pè ẹnìkan bẹ̀ pé ẹjọ́ ọ̀rọ̀ yẹn mi ìfẹ́ kó gòkè ẹsẹ̀ mọ́lẹ̀. But mi rò pé ó yẹ kẹ́nìkan di Nàìjíríà lọ. Ìdí tí mo sọ pé ọ̀rọ̀ yẹn gbogbo Nàìjíríà la máa bẹ̀, kó má jẹ́ ìjọba Èkó nìkan oṣù. Gbogbo Nàìjíríà bá dá, bó ti Yorùbá ni, Haúsá ni, Ìgbò ni, ká má dúpẹ́ ẹni pé kí ìṣọmọ wa, ọmọ gbogbo wa ni. Gbogbo aládùn alẹ́ kan sí ìbànújẹ́ òní kọ́kù sọ́dọ̀ ẹnìkan kan lágbára lọ.
Àmín Jésù.
Torí pé ọmọ tó dábàá sí yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún irú èmi tó ń sọ̀rọ̀ yẹn.
Àmín.
Ilé fún bàbá nìkan, ó jẹ́ ìbànújẹ́ fún mi pé ọmọ tá máa fi yan gan ni. Wọ́n sọ fún mi lẹ́sọ̀ pé ọjọ́ tí dáàdù wa ṣaláìsí yẹn, tí wọ́n sọ pé abdé mílíkì tó mú àwọn akẹ́kọ̀ọ́ lọ́dún ṣaláìsí. Bàbá ẹ̀fọ́ ọmọ èèyàn gan pé à wọ́n pé kọ́mítì fẹ́rẹ̀, wọ́n pé kọ́mítì lè wá sí fẹ́rẹ́ ni pé inú bá dùn. Pé à tó tẹ̀ bí yìí ló kọ́ pé ọmọ náà ti wà lẹ́yìn pàtàkì, pé òun náà ti kú olóṣì àtòṣì. Ṣé pé kìí pé owó yẹn bọ̀, ṣé pé tí kára léèyàn àtọ́mọ yẹn bá wà nípò kan, ayé máa pẹ́ ilé. Ẹlòmí tó lè tó gbà kan lọ́wọ́ ẹ̀ tó pẹ́ ilé, tó lọ́mọ náà tó pẹ́ ilé, àbí tó wà tó wà sàkání ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ó jẹ́ kó tó gbé nígbà wo gbọ́, ó máa gbomi lára bàbá yẹn. Ẹ wá wo ọmọ mẹ́ta tí bọ́sẹ̀ bí fún lórí ìdàgbé àdúgbò ti sún bàbá wọn. Ìbùkún ò sọ ní tì mọ́. Báyọ̀ ìbùkún ti padà lẹ́yìn bàbá, báyọ̀ padà lẹ́yìn bàbá kò sọ ní tì. Jáde olú bàbá yẹn lọ fẹ́ ìyàwó míì. Ṣé ó ṣe ti fún bọ́sẹ̀? Ó sọ pé ikú bàbá ò lè pé ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, ká ní bàbá yìí ò bímọ síbòmíì, á ní bàbá yẹn, á ní òun ló ṣẹ̀, òun ni kò lóko.
Pé bàbá yẹn fẹ́ ìyàwó míì, ìmí ti jáde lójú pé bàjẹ́ máa tó pé ẹ̀jọ̀ tí wo tó kọ̀ lé, ló gbà tí mo wà lọ́jọ́ kọ̀ lé, ẹlòmíì lè máa bá mi sùn tó ń bímọ fún un. Tá báyìí tó máa tó pé yes, àwọn kan máa tó pé no, torí kò sí evidence. Wọ́n ní láti gbàdá tí bọ́ọ̀sì ti filẹ̀, ṣé ìfẹ́ ló tó kò bímọ mí mọ́? Ìdí tí mo fi dájú pé ó bímọ mí nìyẹn. Fà bí ọ̀rọ̀ ṣe rí mọ́ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣó tún ní nǹkan míì tẹ́ fẹ́ sọ, daddy?
Ẹ ọkọ fọjọ́ tó wájú náà pé gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ pẹ̀lú gbogbo àgbáyé, gbogbo ẹgbẹ́ ràn wá lọ́wọ́ láti òkùnkùn láti kíkíbi pẹ̀lú ògùn Ọlọ́run orí àtàlàfà ọkùnrin jìnnà sí pẹ̀lú ògùn Ọlọ́run ayọ̀lẹ̀ máa rí. Ẹ ní ìbànújẹ́ lórí ọmọ, ẹ ní lórí ọkọ, ẹ lórí ìyàwó pẹ̀lú ògùn Ọlọ́run kẹrin dòkú lábá lọ. Kábàárí gbogbo ẹnikẹ́ni ìgbéyàwó kéèyàn tó lè fẹ́ dìdògùn sí yìí, aláwọ̀ máa kọ lò.
Àmín Jésù.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni kéèyàn tó lè fẹ́ dìdògùn táwọn tó wájọ́ jù bí nínú báàgì tó lè wọ ọ̀rọ̀ sílé wòlíì, ilé babaláwo, ilé oníwòlíì kà tó lè wá ṣubú yìí, ọ̀rọ̀ máa fi ṣubú.
Àmín Jésù.
Pẹ̀lú ọ̀gọ́ náà, a máa rí bẹ́ẹ̀ dùn ẹ̀kọ́ náà. Gbogbo ẹ̀ tó bá dìdògùn sí, ìbànújẹ́ máa jẹ́ ti ọ.
Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run.
Àmín Jésù. Ẹ ṣé sà, màá pè yín later, ṣẹ gbọ́ daddy? Màá pè yín later sà. Ẹ ṣé.
Máa tẹ̀sí bọ́ọ̀sì ẹ̀sìn sórí WhatsApp yìí.
Ẹ send voice note yẹn, ká play ẹ̀ fáwọn tó ń wò wá. Ẹ ṣé sà.
Máa tẹ̀sí ẹ̀ ká lè
Ẹ ṣé sà. Yes sir. Ẹ ṣé sà. God bless you sir. Bye bye sir. Mo ń bọ̀, TikTok ti hang, ẹ má bínú. TikTok ti hang. Mo ń bọ̀. Ah, mo ń bọ̀, ẹ ṣáà hold on. TikTok ti hang.
That's a very long story, but it's so interesting.
Ẹ má bínú.
But one thing I just want Baba to know, Baba should let the legal team to do their work.
Ẹ jọ̀ọ́, mo need nǹkan kan lọ́wọ́ yín.
It's very important.
As much as ẹ bá lè send sí mi, ẹ jọ̀ọ́.
Very, very important. Because Wunmi and Mama Mohbad are not, they are not slacking in this case.
Mo fẹ́ fún àwọn láyè. I don't want to do it alone. If you want to support me, please send me a message.
Honestly, they are not slacking in this case.
I will send you my account to send it to or my PayPal.
This is a murder case.
Yeah, tẹ́ bá ń gbé l'Amẹ́ríkà mo fẹ́ kẹ́ support cause.
Baba and Mr. Muyiwa, Mr. Especially Mr. Muyiwa, I know he's the one advising Baba, ẹ jẹ́ kí n tilẹ̀ dé ká dọ̀rẹ́, àkíṣe kinní kan.
I don't want to do it alone. Please, I want to I want to support that man. Mi fún wọn lówó pọ́n wá sọ̀rọ̀.
That is the reason why the Baba is telling the legal team not to strike, not to do their work.
Ibi iṣẹ́ ló jẹ́ kọ́ wà. Ló jẹ́ kọ́ lọ síbi iṣẹ́ ni. Ṣó ti yé yín? Please, if you want to support the cause, at least wọ́n bá wa tàn mọ́lẹ̀.
They need to like they at this point now, they need to let the legal team do their work because it's like people is not seeing them like they are not doing their work.
Bàbá kó ẹnu mo dẹ̀ understand bàbá. Bàbá tí àwọn people bàbá ń wo ṣe fún wọn. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Bàbá ń wo ṣe fún wọn, but ó ń pa bàbá lára now.
But àwọn ò nífẹ̀ẹ́ bàbá.
Let assuming ìgbà tí let assuming let assuming when Sister Buki told Baba that they should petition Ya Mohbad and Wunmi, all this petition will not start now.
Àbí kò yé yín? Please, inbox me. I want to support this man financially. Please, inbox me. I don't want to do it alone.
They should let Mr. Muyiwa and Baba should let the lawyers do their work.
I want to You would like to support? Please send me a message.
Ẹ wá ń fi ojú àánú family family gbà tẹ́wọ̀n pé ó lè fojú àánú family tó.
I will send you my Okay. Ẹ ṣé.
Why why oh God, I don't know me, I don't know how to put it.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ support, ẹ jọ̀ọ́, ẹ send mi ní inbox message. Tẹ́ bá ní phone number mi, ẹ send mi ní message.
Because okay, let me just slow it down so that my lips kó tó di pé ó resume padà.
Ṣó ti yé yín? Okay. I should drop his
You know,
his account.
They need to let they need to let the legal team do their work properly.
No, I don't want to drop his account here. There's a You trust me? I will send you my PayPal
It's not that they will say Baba ń wo ṣe fún wọn, but àwọn ò wo ṣe fún bàbá. Wùmí petition bàbá at the same time, Ìyá Mohbad petition bàbá as well.
Màá dẹ̀ fi gbogbo owó tó wọlé.
Two of them.
Ṣó ti yé yín? Ẹ má gbàgbé ẹni tó ra ẹni tó ra
When Bukky Jesse have told the lawyer they should petition these people, and the lawyer also speak to Baba, let's petition them. Baba said no.
ẹni tó ra voucher fún wọn náà.
With Mr. Muyiwa saying wọ́n ti ilé ẹjọ́ dé ká dọ̀rẹ́. Ṣé irú case báyìí ni wọ́n máa ní wọn kì í ti ilé ẹjọ́ dé ká dọ̀rẹ́?
You send a
What concern anybody? À ń sọ̀rọ̀ ẹ̀mí èèyàn, ẹ̀yìn títí family sentiment bọ́.
Please send me an inbox.
They need to put that sentiment aside. That Mr. Muyiwa and ọ̀ọ́ni jẹ́ ká sọ̀rọ̀, wọ́n sọ máa ní ẹ èèyàn kan sọ pé kinní kan.
Send me an inbox. Mi ì fẹ́ drop account
But Golden Seal, don't put it on Mr. Muyiwa
Yes, ma'am.
Want to support him.
now. Don't put it on Mr. Muyiwa. I don't know why people have to drag Mr.
No, sorry, ma'am. Sorry.
Muyiwa like this. Why, why Mr.
I need to, Ma'am.
Muyiwa? But do you think Mr.
Okay, Lady Rhyme.
Muyiwa will make any decision without Baba? Do you think this?
No, okay, Lady Rhyme.
Yeah.
I know. My point is, sorry, ma'am.
No, I'm listening.
Lady Rhyme, I'm sorry, please.
Yeah. No, there's nothing to be sorry about.
I know you will not let.
No, talk. I'm listening.
Deliver to him as much as
Okay, ma'am. The reason why I mentioned Mr. Muyiwa is because Baba said anything Mr. Muyiwa said is final. That is number one. Number two, when the issue of whatsoever happened, when Wumi abused Baba, caused Baba, we all, a lot of people were angry that what are the legal teams doing? Feel for the legal teams too. And we doesn't know that the legal team have advised Baba to petition them, but Baba said no.
Who told you the legal team advised Baba? Who said so? Baba said so.
Buki said it. No, Buki said it herself. He said it herself. Pé lọ́ọ̀yà, ó náà sọ fún lọ́ọ̀yà yẹn pé, ó náà sọ fún lọ́ọ̀yà yẹn pé kó petition ìyá Mohbad àti Wùmí.
And who said no?
Bàbá sọ fún lọ́ọ̀yà wípé rárá.
Okay, so it's Baba now. It's not Mr. Muyiwa.
Send me an inbox.
Wọ́n máa sọ fún Mr. Muyiwa jọmọ wọn náà ni Lady Rhyme.
Ah, Mr.
I don't know.
No, my sister, ẹ má jà ṣe bẹ́ẹ̀ jọ.
Okay, ma.
Ẹ já sòótọ́ ọ̀rọ̀. A máa ń gbàdúrà.
Okay, mo ti gbọ́.
Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀.
Okay, mo ti gbọ́.
It's like me and you running something.
Mi ìparọ́ nǹkan tó sọ ṣe pé mi àti kúrò lórí chat yẹn.
No, but I'm telling you now. I'm telling you the truth now.
Okay, mo ti gbọ́. Tẹ́ bá ti ní pé wọn ò mọ̀ ń pa ẹ̀, mo ti gbọ́.
Mo dẹ̀ ń tẹ̀lé. You see, I'm not saying Buki is wrong or you are wrong, but it's good to say the truth. And I'm telling you that it's not like Mr. Muyiwa is not aware. It's not Mr. Muyiwa's child. You have to understand that Mr. Muyiwa runs everything through Baba Mohbad. And if Baba Mohbad says he doesn't want it,
Okay, now ṣe gbọ́ pé Lady Rhyme, you heard Bukky saying bàbá òun ò ṣe fún wọn, but wọn ò ṣe fún bàbá. Bàbá èmi kàn feel pain yẹn ni mo fi sọ bẹ́ẹ̀.
I know, I get you.
Ọlọ́run.
I get you, but ó kò dá ká máa sọ pé Mr. Muyiwa, Mr. Muyiwa. Uh-uh. Baba Mohbad too, he makes a decision now.
Okay, I'm sorry, ẹ má bínú.
No, See, Mr.
Bó ṣe yé mi sí ni mo ṣe sọ. I'm sorry, I'm sorry.
Muyiwa is not my brother. But if Mr. Muyiwa has done something bad, èmi gan máa drag him. I will drag him. Mr. Muyiwa, ah, this was what, but I've spoken to, I know what I'm saying. Sometimes too, Baba Mohbad will be like, okay, because they thought that the case will not go get to this point.
So that they don't have all these problems that they are having. They never knew that the people that they are dealing with are monsters. I'm sorry. These people don't feel for Baba.
Ẹ má bínú, Lady Ryan.
They don't care. Baba kept thinking, oh, family, family, family. It's not that Baba is seeing that there's no family in this thing. You want to do this, go legal. Do it pure. Is it Mr. Muyiwa that is 10,000 miles away? They both talk. There's no way Mr. Muyiwa will take any decision without Baba. I can assure you that. I am telling you the truth.
Hold on, Madam Ryan.
Yeah.
Sorry, ma. Ẹ má bínú.
No problem.
June kí judge tó dé, ṣe ń gbọ́ mi?
Thanks for the correction.
Thank you, my sister.
For the judge to give us a, sorry, wọ́n ti fún wa ní date. Date ti DNA yẹn is July, but I mi ní sọ date fún yín. July ló máa lọ sí court láti lọ sọ pé okay o, ìjọba ẹnìkan lọ ṣe kọ́ fún Wùmí ní ọtí mo sọ yẹn yín, and anything tó bá máa ṣe ní Nàìjíríà, wọ́n nídìí, wọ́n gbọ́dọ̀ lọ sí court lọ gba order. Ṣé ń gbọ́ mi? So judge tó máa fún wọn ní DNA tó máa
Kí ló tún ṣẹlẹ̀?
gba Request láti lọ ṣe DNA yẹn, ó di July kan tó lọ sí court again. Ó jẹ́ kán lọ a day before inquest May, but wọ́n sún síwájú di July. Ṣe ń gbọ́? Then judge tó máa fún wa ní go ahead wípé ká lọ ṣe private autopsy náà, òun náà ló tún lọ sọ́lùdé. Ó di end of June kó tó dé. So a ti put ẹ̀yìn ni pé a fẹ́ ṣe private autopsy, but wọ́n ti fún wa ní go ahead. Ṣó ti yé yín? So we are not just keeping quiet. If we don't come online to update you, there's nothing to talk about. But àyè máa bọ́ta bí a máa go back, a máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bọ́n ṣe pa Mohbad, bọ́n ṣe ṣe, a máa ṣe, because a kò fẹ́ máa wà silent. Tá a bá wà silent, àwọn èèyàn kì í like ẹ̀. Then number two, Arífálá àti Veron, wọ́n yìí wà níbi tán wà. Wọ́n ti gba bail wọn lóòótọ́, but tó bá ti gba bail bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń gbé gbogbo nǹkan tó fẹ́ fi gba bail wọn sílẹ̀, wọ́n máa lọ check ẹ̀, wọ́n máa lọ ṣe everything kó tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ kó máa lọ. So they are still, wọ́n yìí wà nínú ibi tán wà yẹn, but wọ́n ti gba bail wọn. Tó bá kó gbogbo nǹkan tó fẹ́ fi gba bail wọn sílẹ̀, wọ́n máa ṣe gbogbo checks, wọ́n máa ṣe everything kó tó gba bail wọn. Now, nǹkan tá fẹ́ tá máa lọ bá lọ́ọ̀yà wa sọ ni pé ṣé wọ́n lè fi inquest sílẹ̀ ká lọ sí high court, because inquest fẹ́ frustrate wa. Ṣé ń gbọ́ mi? Inquest fẹ́ frustrate wa. Of June, on the 26th of June la tún ní another inquest. Ṣé ẹ̀ẹ̀kan lóṣù la máa ṣe inquest ni? Ọjọ́ wo la fẹ́ kúrò bẹ́ẹ̀? A máa ní kí bàbá lọ bí Wahab. Tó bá jẹ́ pọ́n lè fi inquest sílẹ̀ ká lọ sí high court, let's take the case to high court straight. If it is possible to just leave that inquest, because Sanwó-Olú ló sọ pé kán bẹ̀rẹ̀ inquest, but unfortunately Sanwó-Olú kò dá sí mọ́. So a fẹ́ lọ bá SAN wa, if it is possible ká fi inquest sílẹ̀ ká lọ sí higher court straight, and if it is possible to get a private investigator. Ṣé ń gbọ́ mi? We are not relenting. We are not. I'm telling you this for free. Ṣé ń gbọ́ mi? So gbogbo yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun máa get back sí bàbá. Àgbọ̀n kankan lẹ́nu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. I don't want to talk about that because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé tó bá gbé result síta, òun máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, but àgbọ̀n kankan lẹ́nu Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. So bàbá ti pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ said
Okay, orí Facebook mo wà ṣá. Let me go on Instagram.
But Westo is in Nigeria. Westo is fine.
Ṣé ó ti padà wá ni? Mi ò kò tí padà.
Wọ́n ti gbé kíní human rights wọlé fún Westo, so I don't think they are allowed to arrest Westo again. Ṣé kan tí mo sọ yẹ yín? So we don't know. Bàbá ti gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé he will get back to them. Ṣé kan tí mo sọ yẹ yín?
So I don't know anything about Berekete and I don't want to say it. But ẹ má gbàgbé pé Berekete ti sọ fún wa níjọ́ tó ń ṣe justice pé àwọn ọlọ́pàá tá à ń bú yìí lòun sì ń lọ bá John. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? But for now, we are not hearing anything from Berekete. So till then, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ má gbàgbé pé Oríyọmí tí bàbá kọ́kọ́ lọ bá. Mo sọ fún yín pé Fálànà ló ní kí bàbá má dá sọ́rọ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nu, gbogbo àdúrà tẹ́ bá lè ṣe, ẹ máa ṣe fún SAN wa. Èèyàn ni, èèyàn ló máa rán síyàn. Tẹ́ bá ti ń ṣe àdúrà, kẹ́ máa rántí SAN, kẹ́ máa ṣe àdúrà fún. Ṣé ń gbọ́ mi? Ìdí tí mo fi ní kẹ́ ṣàdúrà fún SAN, máa padà wá sọ fún yín níjọ́ tọ́rọ̀ tásìkò ọ̀rọ̀ bá tó. Ṣé ń gbọ́ mi?
Science ẹ̀ ṣe, ó try, ó try.
Oríyọmí ń gbà yẹn pé kó má dà sí.
Imagine.
Oríyọmí ò bọ́ta dé ní challenge mi pé mo parọ́ ni, tí mo dẹ̀ mọ̀ ni. Wọ́n tún ti fẹ́ ṣe bá
So Falana is the one controlling Oriyomi lọ́rọ̀ kan ṣá. God pass them.
You guys don't know. Falana is very strong. Falana is very strong.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ọlọ́run ló ní ká lọ bá SAN nígbà tá lọ bá.
Ó ga o.
Wọ́n fẹ́ ba ẹjọ́ ìjẹ́ ni.
He's very powerful.
Ẹ má gbàgbé pé lọ́ọ̀yà tàgbà tó wà London ń bí.
But it's not stronger than God.
Lé wọ́n ti fọwọ́ yẹpẹrẹ mú yẹn pé
God is more than God.
Àbí? That's it. Why she not saying?
Yeah, he's not stronger than God, but in terms of connection, he's very powerful, eh?
Tó bá dijọ́ ti máa sọ reason tí mo ṣe ń sọ pé kẹ́ gbàdúrà fún SAN, màá wá sọ fún yín tó bá yá.
Go fail for this one, no. E go fail.
Ṣùgbọ́n ẹ dì í mú Ọlọ́run tó ń dáná yàrá tó kúrò bẹ́ẹ̀.
Ó ga.
Ó ní bàbá ẹ̀ máa gba justice. Mo sọ fún yín pé conspiracy wà ní gbogbo.
Abeg, when is Brekete even coming out safe?
But mo ní sọ̀rọ̀.
Ah, ó ga o.
Advice tí máa fún ẹ̀yin tẹ̀ ń wò mí léde pé guard your circle very well. Má jẹ́ kán pa ẹ́. Tó bá jọmọ ìyá ẹ ló suspect tó fẹ́ ṣekú pa ẹ́, cut them off. Block every avenue tó máa fi súnmọ́ ẹ.
Èmi ò tiẹ̀ kúkú tolerate nonsense.
Never trust anybody. Má jẹ́ kán pa ẹ́. Ẹni tó kú ní tiẹ̀ gbé. Mi sọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Wọ́n máa wá, wọ́n máa dig everything tó máa mú ẹni tó bá pa anybody jáde. Ṣùgbọ́n àwọn tó wà Nàìjíríà tó ń wò mí, guard yourself very well. Má jẹ́ kán pa ẹ́. Ẹni tó kú ní tiẹ̀ gbé. Tí ò bá ń ṣe Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn dáadáa yìí, ọwọ́ tún ti fẹ́ kan wọ́ tó fẹ́ ta bàbá.
Yaya, it's not the fault of the lawyer o. It's not the fault of the lawyer.
Dànù. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ máa dúpẹ́. Ìtòrí ẹ̀ mo ṣe ń sọ fún gbogbo yín pé yàtọ̀ sí pé jọ́ọ̀jì SAN wà bẹ́ẹ̀, gbogbo nǹkan tí gbogbo yín bá mọ̀ bó jàdúrà ni, gbogbo nǹkan tẹ́ bá mọ̀, mo bẹ̀ yín, ẹ bá wa fi kún ní o. Àmọ́ nǹkan tí Wùnmí gbé fún Fálànà tí Fálànà ò ṣe fẹ́ jẹ́ ká rí justice, ṣùgbọ́n Ọlọ́run jùlọ, Ọlọ́run jùlọ. Tó bá yẹ kí wọ́n promise ẹ̀ nínú royalty Mohbad náà ni kó gbowó iṣẹ́. Bàbá ò pa lọ́mọ, kò mọ bàbá rí. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Gbogbo yín ti sọ pé ká yọ orúkọ Bọ̀dá Múyìwá kúrò nínú GoFundMe àti yọ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún èmi, bàbá àti the third woman yẹn. Àwa mẹ́ta péré la wà lórí GoFundMe yẹn sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support GoFundMe yẹn àti Access account yẹn. Owó la lè fi ṣe ẹjọ́ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo private autopsy àti gbogbo nǹkan tá a fẹ́ ṣe náà, owó la máa need. I'm begging you all. Ẹ̀yin náà lẹ sọ pé ká gba private investigator tí
Yeah, a private investigator.
A máa gbà á náà. Owó la need, please. Kó jẹ́ £1, kó jẹ́ £2, màá fi account yẹn àti GoFundMe yẹn, màá fi sórí àwọn fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support. Gbogbo owó yín pátá la máa account fún tó bá yá. Ẹ jọ̀ọ́, a lè fi ẹnu ṣe ẹjọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo máa sọ fọ́ọ̀rẹ́ mi kan, mo ní tó bá yẹ pé mo wà capable ni, màá ní kí màá dá gbé gbogbo bùkátà yẹn. Mo ní tó bá jẹ́ pé mo wà capable, that company, bó jẹ́ àwọn furniture yẹn náà ló máa máa import, ló máa máa tà, I will settle him. But èmi náà ń wojú Olúwa ni mò ń bí Ọlọ́run kọ́lọ́run ṣe fún mi, kó ṣe fún gbogbo yín. Tó yẹ pé mo ní owó yẹn ni, I will settle baba in every way tí ò ní mọ, tí ò ní mọ̀yà tá a máa fi gba justice. Ṣùgbọ́n èmi náà ń bẹ lọ́wọ́. Ọlọ́run á ṣàánú yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa support cause yẹn. Ẹ jọ̀ọ́. Ẹ gbọ́, níjọ́ Sunday, bàbá sọ kinní kan. Bàbá sọ pé ó ti ń rẹ̀ wọ́n. Bàbá ní ó ti ń rẹ̀ àwọn, ṣùgbọ́n àwa táwọn ń rí, àwa là ń fún wọn ní agbára. Àwọn ọ̀rẹ́ Mohbad tó sọ pé àwọn nífẹ̀ẹ́ Mohbad, kò cost wọn lẹ́nìtìn. Sílẹ̀kùn fáwọn tìta ọwọ́ kan wọ́n. Mọ̀ dáadáa, wọ́n ń sọ̀rọ̀ títí di 2 days ago, wọ́n yìí sọ̀rọ̀. Tí bá ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, màá tún wá ṣàlàyé àwọn nǹkan kan fún yín, but for now, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Mohbad sọ a lot fún lady yẹn. Mohbad tọ́jú àwọn àṣírí sí lady tí mo ló fẹ́ lóyìnbó yìí lọ́wọ́. Màá bá lady yẹn sọ̀rọ̀ tí ẹ má relent. Bọ̀dá Láti, Sister Comfy, Sister Tẹ́ni, gbogbo ẹ̀.
Jẹ́ ń lọ wo Instagram jàre, bóyá ó ti ń ṣiṣẹ́.
Yes, I
Ah. Mi sure pé ó dà kó ti dé padà.
Tó bá ku ìṣẹ́jú kan, tó bá ku
Sorry, Instagram is better.
Kejì sí òfin ayé, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìránṣẹ́ fún gbogbo yín pátá. Mi ní wá yín tì. Lórúkọ Jésù, gbogbo ẹbí yín, ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní gbé egun eléegun, ẹ̀ ní mọ sáré ọmọ àtọmọ yín obìnrin àtọkùnrin dí Nàìjà láti snẹ́ mọ́mí ṣọ́ọ̀ṣì, mọ́mí aládùúrà yẹn, gbogbo yín pátá ni mo kí. Mo ò lólódì lẹ́nì kankan. Tẹ́ bá ń pè mí tí mo bá gbé fóònù yín, kò ń ṣe ti bí pé mò ń bá yín jà. Ọ̀rọ̀ Mohbad ló lè jẹ́ ká kọnu síra wa, ayé máa tún dọ̀rẹ́. Gbogbo yín pátápátá ni mo kí. HQ Radio, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin tí mo wá pè, Comfy, Sister Tẹ́ni, gbogbo yín pátápátá ni mo kí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ní fọmọ ṣe, ẹ ní fọkọ ṣe, ẹ ní fiṣẹ́ ìránṣẹ́ yín ṣe, ẹ ní fi ara tí yín gan ṣe. A rí justice tán, ẹnìkan gbogbo wa tá a bẹ̀rẹ̀ la máa parí ẹ̀ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kúnlẹ̀ fún gbogbo yín pátá àti gbogbo èyí tẹ̀ ń dáwó pátá. Orí ìkúnlẹ̀ ni mo wà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá yín. Àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà. Ọlọ́run á bá mi fi ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀ sí i. Gbogbo ẹ̀yin tẹ̀ jẹ́ kójú ti bàbá yìí, ojú ò ní tì yín nígbà kọ̀ọ̀kan. Ọ̀tá ò ní yọ̀ yín, ayé ò ní ti bí ọmọ mú yín. Nǹkan táyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ yín. Kò Sí bó ṣe lè wù kẹ́ pẹ́ láyé tó, ẹ̀ ní mọ sáré ọmọ. Kò sí bó ṣe lè wù kẹ́ pẹ́ láyé tó, ojú yín ò ní rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lè jìkà dá ẹ̀jẹ̀ káṣọ bọ́ lọ́rùn bàbá yẹn, aṣọ ò ní bọ́ lọ́rùn yín. Ayé ò ní rìn yín wòwò, ayé ò ní depo sálà yín lórúkọ Jésù. Ẹ bá wò mí, ẹ text mi. Sójà, ẹ bá wò mí, ẹ text mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ó bà ní kò sí bàjẹ́ àbàgbà justice. It can be delayed, but it's not gonna be denied. Bí inú wa yín. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo bí tẹ bá ti ń rí wọ́n ti ń parọ́, wọ́n ń parọ́ mọ́ bàbá yẹn, àmọ́ wọ́n fẹ́ twist nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa bá wa lọ síbẹ̀, àgàgà lórí Instagram. Àwọn ará Instagram ò tí wà liberated. Many of them ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Ẹ máa lọ sí gbogbo ibi tó bá ti ń update, tó ti ń kọ̀ọ̀kan, ẹ máa lọ type síbẹ̀. Ẹ jẹ́ ká máa counter wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ṣàmì pé mo sọ́jọ́ yẹn pé a máa fi ti politics sí? Mo bẹ̀ gbogbo yín pátápátá, ẹ̀yin tí Tinubu, ẹ̀yin tí Peter Obi, ẹ̀yin tí PDP àti gbogbo yín. Mo mọ̀ pé gbogbo wa jọ ń ja ìjà yìí ni. Ẹ má bínú, inú ló bí mi. Àfi politics ṣe, a máa wá ìjà yìí dópin ni, but not with politics, because mo mọ̀ pé tí PDP wà nù wá, tí APC wà nù wá, tí Peter Obi wà nù wá, àwọn tí mo túmọ̀ náà tán jẹ́ àwọn party mi, wọ́n wà nù wá. Àgbájọwọ́ la máa fi gbé ẹrù yẹn dórí. A máa jọ ja àjàyè yẹn ni. A discriminate bí gbogbo wa pátá, a máa jọ ja ìjà yẹn. Àtẹ̀yìn tẹ bá ń call sí show, àtẹ̀yìn tẹ máa ń wà lórí TikTok, tẹ máa wà lókè, gbogbo yín ni mo kí o. Mo ò lólódì lẹ́nì kankan. TikTok ti drop. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo máa padà wá lọ́la, ṣe ti gbọ́? Because a lot ṣì wà tí mo fẹ́ analyse fún yín bíbá. Ṣé ń gbọ́? Mo fẹ́ jẹ́ kẹ́ rí àwọn àṣírí kan, àwọn ọ̀rọ̀ tí Wùnmí ti sọ náà ni o. Ṣe mọ̀ pé inú ọ̀rọ̀ wọn la ti máa ń mú àṣírí wọn. Ẹ má bínú, TikTok ti wálẹ̀, Instagram náà máa tó lọ sí, so a máa tó parí ẹ̀, ṣe ti gbọ́? Ṣé kan tí mo sọ yẹ yín? Mo máa padà wá lọ́la, ṣe ti gbọ́ mi? Mo máa padà wá lọ́la, ṣe ti gbọ́ mi? Because a lot of things wà tí mo ṣì fẹ́ analyse níbà, but time ti lọ lẹ́nu. Màá tún padà wá lọ́la, but mo ò mọ time, ṣó ti yé yín? But I will come back tomorrow. We will continue from where we stopped. Ṣé nǹkan tí mo sọ? Because a lot ṣì wà. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó bá sọ la máa fi mú wọn. Mo ti pick àwọn point oríṣiríṣi kan tí màá wá analyse lọ́la. Then
Then
bàbá ṣe pẹ̀lú Àràbà TV náà, mo fẹ́ wá analyse àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀, àwọn àdìtú kan wà ń bẹ̀ tí mo fẹ́ tú fún yín. Ṣé nǹkan tí mo sọ yẹn? So àmọ́ wá analyse lọ́la. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ọlọ́run á dúró tì í. Bí ṣe sọ again, ẹ bá wa support GoFundMe yẹn. Ẹ ti ní ká yọ bọ̀dá Múyìwá àti yọwọ́ kúrò mẹ́. Ẹ bá wa support ẹ. Access Bank náà, ẹ bá wa support ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ṣé ẹ mọ̀ pé mi mọ Mohbad rí? For me to be begging kàlẹ́, ṣé ẹ mọ̀ pé owó náà la máa need? Máa fi account àti GoFundMe yẹn sórí chat. Then àwọn daddy yẹn, ẹ send message sí mi, máa fún yín ní PayPal mi. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tá a bá kó jọ níbẹ̀, ẹ tí ò bá dẹ̀ ní PayPal náà, tó bá yẹ pé account náà lẹ fẹ́, máa fún yín l'account. Tó bá yẹ pé account Nàìjíríà lẹ fẹ́, máa fún yín ní account. Sorry, account Nàìjíríà kọ́, mi fẹ́ fún yín l'account Nàìjíríà. Máa fún yín ní PayPal. Tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sanwó fún PayPal náà, máa fún yín ní account tèmi bíbá. Anything tá a bá kó jọ, máa update ẹ̀ náà, ẹ̀ kúkú rí. So à send ẹ̀ sí wọn. Ìní send ẹ̀ sí account àwọn náà, kẹ́ má account wọn máa send ẹ̀ sí wọ́n, mi nígbà account wọn síta. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ ṣé, mo dúpẹ́.
God bless you.
And don't stop taking it off.
Àní gbọ́mọ sí o, àní wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin abiyamọ tòótọ́, ọ̀run á dúró tì Ọ̀run á dúró tì Ẹ̀yin ọkùnrin, ẹ̀ní gbé egun léegun.
Like, feel where there's one there. Let me see the other one. Oh, Okay.
Owó obìnrin
Mesh, there is put there's one on the table.
ẹ tọ́jú ara yín o. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ara yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tọ́jú ọmọ tó, kò sí bí ìyá yìí ṣe lè lọ láyé ọmọ ẹ̀ tó, ó máa rántí ìyá ẹ̀. Òun lẹ gbọ́ yẹn.
Oh, go and meet your friend. Yeah, let me shower.
20,000, ó fún ìyá Mohbad ní 5 million. The same day tó fún ìyá ní 5 million ló fún bàbá ní 20,000. Make it make sense. Ó ń ṣe Mohbad o, ẹ má bú Mohbad o. Abọ́sẹ̀dé ṣiṣẹ́ débẹ̀, kò dẹ́ ń ṣàbọ̀sẹ̀dé náà o. Iṣẹ́ tí Wùnmí fi parúkọ fún ni. Ẹ má gbàgbé pé ìyá Mohbad gangan sọ, ó ní àjẹ́ ló máa ń pè òun nínú ilé àwọn Wùnmí. Ó ní 41 days tán bí ọmọ tó ṣe 41 days, ó ní wọn ò jẹ́ kóun gbé. All of a sudden, ìyá Mohbad di bestie Wùnmí. Are we not collect ṣáà connect àwọn lines kan? Ìyá Mohbad tó yẹ pé 41 days wọ́n yìí ń pè lájẹ́. Ìgbà tí Wùnmí máa bímọ, ó kújọ́ kan, Mohbad ló pé bàbá Mohbad pé ẹ wá bá mi parí ìjà Wùnmí àti ìyá mi, wọ́n ń jàjà ńlá kan. Ìsín ní ìyá Mohbad wá di bestie Wùnmí. Òkú Mohbad pa wọ́n pọ̀, ìjẹkújẹ pa wọ́n pọ̀. Ìyá Mohbad ó rántí àti sùn. Abọ́sẹ̀dé onídòkìdó, wọ́n nígbà tó ti ń ṣeré àrélù, ìgbà tó ti ń ṣeré kòtò ọ̀run ló ti ń wọnú yàrá lọ́wọ́ tẹlifíṣọ̀n, ibẹ̀ ló ti ń kíka bọ́ẹ̀ndì wàá support Wùnmí. Gbàdẹ́pẹ́jọ́ pín transformer káàkiri ayé ni. Ìyá Mohbad, mo ti sọ fún ẹ, kóbìnrin tó àtọ̀, kọkùnrin tó àtọ̀, jẹ́ ká wẹ́n tó máa lómi lẹ́sẹ̀ jùlọ wọn. Ìyá Mohbad, láàrin èmi, ìwọ, Wùnmí àti ìyá Wùnmí, the battle line has been drawn. Wọ́n ní tí erin méjì bá jà, koríko bẹ̀ ló máa suffer. Wùnmí, àwọn ológun yìí ń jíṣẹ́ o.
Golden Sea, I think let's stop this and let's start. Let the panelists start the analysis, please.
Àfijọ́ tó bá jẹ́ pọ́lọ́run ti ń wà lẹ́yìn alábòsí.
Golden Sea. Golden Seal, are you there?
Ẹ jẹ́ ká máa tẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Màá rí gbogbo yín lọ́la. My YouTube supporters.
Good, good, good. Are you there?
The first day on YouTube.
So she's done now.
500 viewers.
Yeah, that's what I'm saying.
300.
She's done with everything.
My first day on YouTube, I have over 500.
Thank you so, so much, Golden Sea. We appreciate you. Thank you so much. God bless you.
So ó ti ṣe tán nìyẹn. Let's move.
Thank you so much, Golden Sea.
We can, okay.
Thank you so, so much, Golden Sea.
Yeah, she's done.
Yeah, thank you so much.
You're welcome.
God bless you. I want to say something before we proceed to the panelists so that we can start our analysis and give our own submission. Earlier on, before we go to Buki Jeze page, we were actually discussing about what she just said now, which is the GoFundMe. For your all information, everybody listening to us, Mr. Muyiwa, his name is not among the GoFundMe this thing again. So I think we only have a Buki Jesse Baba and Mommy Lighton. So those are the three people now, and we appreciate them a lot. So what we were discussing earlier on is, I think there shouldn't be any discussion about that anymore. Let's just proceed to say, let everybody start supporting the GoFundMe. I think that's because what we were discussing earlier on is because of public trust, from the people. Everybody said Mr. Muyiwa should step aside, and he actually did that last night from the GoFundMe, not stepping aside for justice for Mohbad. So don't get my word twisted. So his name is not among anymore. So to those who want his name out, his name is already out now. So we are appealing to each and every one of us now. You tell a friend to tell a friend to tell a friend to start supporting the GoFundMe. But earlier on, our discussion was, should we go on Baba Access bank only, or should we still proceed But with what Bukky Jesse just said now, and looking at some comments earlier on, so let's just say, okay, Bossman say he has an update. Please unmute your mic, Bossman. Come and tell us the update. Thank you very much, sir.
Hello, how you doing, sir? On Super Vibe TV. Can you hear me? Sorry, call just cut me off now. I don't know if I'm. You can hear me. You can hear me?
Yeah, I can hear you loud and clear. You say you have an update. I say you should give that to us.
So regarding to still on the GoFundMe and still on the accountability and transparency, due to the uproar of people today regarding the GoFundMe. Can you hear me? Can you hear me again?
Yeah, we can all hear you.
Yes,
We are with you. Yeah.
The call keep coming in. I don't know. And whenever I call coming, it start echoing. So regarding the GoFundMe and the accountability, this can help us.
Bossman, your network is bad.
Okay. Oh, but now you can hear me now, right?
Yeah, we can hear you loud and clear now.
Can you hear me now? Yeah. He said that he has agreed that it was they're going to, he actually published a statement of account, and what he did was that he shaded the name of some of the donors because some of the donors said they don't want their name in the public domain. And I guess that was the reason why Sherman was saying that the statement of account that Mr. Muyiwa prepared, he cannot work with it. I guess he wanted the statement of account without any, he doesn't want any, he wants everything without they touching anything there. I mean, or shading anything. And Mr. Muyiwa said that, well, according to people that donated, they told him, some told him that they don't want their name in the public domain. So he shaded, he tipped the name, some of the names of the donors, but you can see the figure of the donations in there. So today is agreed that now what he's going to do is this: he's going to audit. They're going to get an auditor that's going to audit how to spend the money, the expenditure. So on so date, we publish whatever for so amount on so date. They get a flight ticket to Berekete. They spend money, they give to the lawyer, they pay for DNA, 2.8 million, blah, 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 blah. And I guess the money that was paid into the access account as at that time was 3.5 million that was sent into the access account. So they were going to do other. So everybody needs to just calm down. And between now, I guess between now and next week, that stuff should be out. So you ask for accountability and transparency, and he's ready to give it to you because he is not even in charge of that money in the access account. You have no access. You have no access to those money, into the money, them to the account in the first place. So he's going to do according to what you said. Since some are saying that he stole the money or blah, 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 cannot be trusted. So he's going to give you the breakdown of how the money was being spent so far, expenditure professionally. If it's going to cost them to get an auditor to do that, he was going to be ready to do that. So that's the help that I want to bring to you guys. Thank you.
Bossman, Bossman, I have a question.
Thank you. Thank you so. Okay.
Super Vibe, sorry. I have a question of Bossman. For that access account, please, can we know who are the signatory to the account? If you say Mr. Muyiwa is not signatory, is it Baba or somebody else? Or is it from the public?
I have said this I have this thing before. Mohbad is only signatory to that account as of now.
I didn't get that.
Okay, because Baba Mohbad is the signatory to the account ever since the account has been created. When the account was created, the motion was raised that, okay, the reason why they created the access account was because of the Wema Bank account, money was put there, and for justice for Mohbad and for Baba Mohbad spending. So we don't know if the money is for Baba Mohbad. We don't know the money going for justice for Mohbad.
You mentioned something now that for Baba Mohbad, wait, wait, you mentioned something that for Baba Mohbad upkeep or something, if I'm correct.
there was no money.
Right?
Wema Bank, Wema Bank, Wema Bank.
Then Then if that should be the case, we should not question that account.
Oh yeah.
If that account is part of his upkeep, then we should not question for for accountability.
God bless God bless you, Oluwatosin.
We should not question it.
That is what I wanted to say.
We should not question it if it's part of his upkeep. We cannot question such because it's going to feed on it. It's going to do a lot of things. Then it should not be questioned.
So the access accounts was nothing but for the Justice for Mohbad. The account was created for Justice for Mohbad. The account was at the time we were the people in the inner house were pushing that the account they have to have four signatory to that because they don't want Baba Mohbad alone to have access to that account. And then later they boil it down to Mr.
Thank you, Queen.
Miwa will have
Queen B. Thank you.
That Mr. Miwa must be a signatory to that account. So Mr. Miwa said no, he doesn't want to deal with money. He doesn't want anything because of public fund and then they don't want to be bashed. He doesn't want to be dragged. We said no, you must be there. Blah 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 blah. So according to them, as I remember, Mr. Miwa, they agreed that Mr. Miwa must be a signatory into the success account. So that's what we thought, that Mr. Miwa was a signatory to that account until so forcefully we had to pressure Baba Mohbad to print out statement of account because they said that he has stolen money. So on January, Baba Mohbad successfully printed out the statement of account, and then Mr. Miwa placed, I mean, tipped the name of the donors, and we found out that the money was intact. The statement of account of January, I still have a copy of it. Lady Ryan, I think you have a copy with you too. I think Berekete Gaza has a copy, and they sent some copy to Yekudi and some other few people, bloggers. And then that was when we got to know that Mr. Miwa, I was so angry. So all this while, Mr. Miwa, you said you don't want access money. At the point, I mean, at the long run, Mr. Miwa was not even a signatory to the access accounts. That was how we found out that Mr. Miwa was not signatory to that account. No wonder we're having Mr. Miwa. How much did he have that account? How much we say he doesn't know. You want to ask Baba Mohbad. That day, we later found out that Mr. Miwa was never a signatory to that account. Till date, he's not a signatory to the account. To any other account of the GoFundMe. I mean, of the accounts. You see, he doesn't want to, because he said it was going to be dragged, they're going to drag because of public fund. He doesn't want he was see or whatever. And he played us. I guess when they went to open account, he went to tell Baba Mohbad that no, he doesn't want that. So they keep that away from the people until when they were accused that they stole money, and then we found out that Mr. Miwa was not even a signatory to the account. Only Baba Mohbad is a signatory to the account. So Mr. Miwa never have access to that account. So that's just the truth. Because he has foreseen that one day is going to come, they're going to drag him regarding to that money, and that's why he did not even put his name in it. Even though there are some people put pressure on him that he must be part of it because they don't want Baba Mohbad to be the only signatory to that account. As of today, Baba Mohbad is the only sole signatory to that account.
Bossman, please, can I ask you a question?
Yes, sir.
Please, in all of this, where is Baba main account where people can put, what is it called?
It's the Wema Bank account. In his Wema Bank account is Wema Bank account is for Baba.
You said?
Any money
But why is the Wema Bank account not out so that people can give Baba, like what Baba can use for himself?
No, it has been out since last year. Everybody have access to it now. It has been out since last year. They can also put it out again. So Wema, Yes.
That is exactly where I'm going to.
Wema Bank account is for Baba personal accounts.
Personal account for Baba should be out so that he can have some things for himself.
Yes.
God bless you, ma. That account too need to be circulating alongside the Access Bank and the GoFundMe, so that at least Baba will have that money for himself to do the things he needs to do.
Yes, I guess.
Baba don't need to be asking people for money or, I don't know, maybe you understand what I mean.
Yeah, is he asking people for money?
See, you are not getting the point.
I just promote promote the Wema Bank account, the Access account, but they need to let people to know that the Access account is for his personal upkeep.
We are not saying he's asking people for money.
Why the I mean the Wema Bank is for his personal upkeep. Why the asset is for justice for Mohbad.
Exactly. Bossman, I'm not saying he's asking people for money, but there should be some things he wants to do on his own that he does not necessarily need to come out and come and say to people.
No. I get you. I get you. Sorry for that. Lie to you. I won't lie to you.
Yeah,
Baba Mohbad needs money. He needs money. He needs money. So he needs money.
exactly.
He needs money. I will not lie to you. Baba Mohbad needs money.
So that is exactly where I'm going to. The three accounts needs to go pari passu.
Basically, he's out Basically, he's out of cash. He's out of cash. He's just people who he's out of cash. He needs money for real. He needs money, personal money for himself. He needs it.
That's exactly what I mean by the accounts also needs to go with the Access Bank accounts and the GoFundMe. So, but now that we've all concluded that the GoFundMe, Crush Queen has been here since. I don't know why Mama don't want to come up. I think it's high time that everybody needs to do away with whatever. I don't want to use bad this thing that we having or they having. It's high time everybody needs to work together, and being in one accord and let peace reign. It's all about justice for Mohbad, not justice for Baba Mohbad. It's justice for Mohbad. Please, each and every one of us, it's high time that we come together. Let's make sure that all these things that has been happening for the past 8 months, let's put it to rest. Let's turn over a new leaf. Let things begin to take shape. Now, we've listened to a whole lot of things today, things that we have. Thank you, ma. Unity. So things just need to change.
Look at what online is free talk. See what I'll address that comment. Host.
Online is free talk. So Baba needs money, but he doesn't want to do the right things to get justice. They play. If I may ask you, what are the right things that Baba need to do so that he could get the justice? Because I don't know exactly what you mean by
Get down for him. If you want to debate, if you want to engage the host, you can also I can get down for you so that you can come and speak your mind here. Don't be on the comment section. You should be man. Come up here and let's talk about let's rub mind.
No. He might no. Bossman, you know what? He might have a suggestion of one or two, three things that Baba might do to get justice that we might not know.
Yeah, that's why I said that I can get down for him.
Yeah.
That's why I said I can get down for him so that you can come and
You don't even need to get down.
Go down, I can go down for him or her.
No, mommy Ajoke Ade, don't worry, ma. You are a family. Just stay there, ma. So we just want to know because we don't know what he sees. He might be seeing something that nobody sees on Team Justice. You know?
No, he's talking about the why Baba is not petition Wumi since. Now Wumi is petition him. That is what he's talking about.
Oh, that's part of it.
Okay, so Yeah, that's part of it. See, at that time, see, sometimes I don't like, don't let us be jumping into conclusion. At that time,
Bossman, Bossman, please, 1 second. Bossman, please, sir.
All right.
Bossman, please, sir, 1 second, sir. See, it's not because we are supporting Mohbad to get justice, then we shouldn't say something. There are so many things Baba has said too that is not right. So, see, let's be factual here. You understand? Even Lady Ryan alludes to that the other time. But we can't be going by that. But let's just let bygone be bygone for now. You understand? So the truth of the matter is that there are things that are supposed to have been done earlier on, but it did. Nothing has happened. So I think it's never too late to mend. A lot of things can still be done.
Please, can I ask question, please?
You know?
Or boss man, when Baba is not petition Wumi now, Wumi is one that petition Baba. What's next step? Because I don't understand. You're supposed to do this thing since because Wumi is using her power and those people they in backbone.
Major, Major.
So, Massa, I'm listening.
Now listen to what I'm about to tell you. When Wumi did what he did, and Baba Mohbad said that it's because of the child, all right? That he didn't want to do something that people would come, they will, Mohbad, that people will not have, she will have public sympathy. Now the public have seen what Wumi did. Now Wumi has cleared the eye of Baba Mohbad now. So you will start seeing Gbasgbos now. So Baba Mohbad was still doing family, family things. And since they seen that they call for war, then the war begins now. At least it was Wumi, Baba Mohbad are saying the hands that Wumi and Baba Mohbad are playing right now. So now, since they've cleared for war, then let Baba Mohbad start petition anything petitionable, let him petition it. Because as at that time, he said, but because of child, What about if? What about if the child, he does not believe in, okay, it's like, okay, because of as of today, they are saying that maybe as of today, before they do the DNA, Liam is still considered as Mohbad until the DNA is done. All right, that okay, you don't want a situation that you will not petition Wunmi, and what about if Liam? What about if Liam now turn out to be Mohbad's child and say, "Ah, Grandpa, you sue my mother"? I want us to also think to that part again. But now that Wunmi is now throwing shade on Baba Mohbad, I think it's high time. Ojú family ti fọ́. Let them fight. It's not, don't put family into this matter again. They kill your child. Everything you need to use to fight.
But boss lady, remember, it because it tells Baba that someone calls his son.
Throw it.
Now, after he call Baba Mohbad and start rain curse on him. After the person that calls his son, he called that person by himself, and two of them conclude and talk about the matter. But now you come out, you assume Baba Mohbad because you already have evidence. You call Baba Mohbad by yourself because someone caught your son. But the person you that caught your son, you talk to that person. And now you assume Baba Mohbad. This one, me, I don't even care that is Baba Mohbad.
Major, I don't know if you were here when we addressed this issue. All the petition they wrote cannot hold water. Bet it for me.
Yes, me, let me tell you something, my brother. If you hold water self, in that place he will do DNA test. But let Baba go to police station. Yes, I said Mohbad, Liam is not my grandchild.
And as I now we've seen
And let's do DNA test. Yeah, na DNA test will come. If Baba go to police station, tell the police say, "Grand is not my grandchild." He will tell her, go and do the DNA test. Yeah, if you confirm yes or no, simple.
Mayor, God, see, things everything works together for good, God, Mayor.
Case closed.
Now that Baba Mohbad have seen that Wunmi no dey send anything now, say Wunmi gone, they petition him. Baba will now clear to say, ah, that means there's no family anymore now. Because he's still believing that àwọn èèyàn kì í báwo ṣe máa ń sọ̀rọ̀ Yorùbá yìí, èèyàn kì í ti kóòtù dé kó tó wá ní pé òun fẹ́ máa ṣe family kéèyàn tún dọ̀rẹ́ papọ̀. Now,
Shey by this time, when Adura call, they say Adura is one that embalm Mohbad and the family, Mohbad family, Mama Mohbad family, they start to support Adura and Darosha. Now they say Baba want it now that there's no family anymore. Since when?
Yes.
Since when?
Yes. So yeah, Baba Mohbad was the petition of Wunmi. Baba was said no, that I've just explained to you guys the reason why Baba Mohbad did not petition Wunmi as at that time during the audio call. He has his own personal reasons. So now that Wunmi has thrown the first bullet at him, then he knows that, okay, let's go to the battlefield now. Because Baba Mohbad was just coming down as a father that he doesn't want this. I just explained a very concrete reason to you guys. But if you don't want to listen or you don't
My brother, since I hear the petition, truly, I log out from Facebook and TikTok, truly to God. After because I start boiling. I say, what is the meaning of this nonsense?
Yes. So as of now, Baba Mohbad, his eyes will be clear now that okay, now I'm very sure he's ready for the battle. Anything petitionable, Wunmi and everything, Baba Mama Mohbad, no mercy anymore. No mercy anymore. So moving forward, Baba Mohbad needs to also be very careful.
Mama Mohbad said Baba Mohbad sent two people to come and stab Mohbad. All those ones reach to even petition them.
Then they must go. They will
That's why we have case like this. Wallahi, we have a lot of case.
Even the one that Wunmi went to Sahara Reporters to write all those rubbish that is because of Baba Mohbad that they did not get good report from toxicology and autopsy. All those ones, a lot of mess that they have done. You know,
So See, sometimes, sometimes
it is well.
What happened, my sister? They want to silence Baba Mohbad because of that interview that Baba Mohbad did yesterday.
we cannot silence Baba. See, as of now, we have we have we have Shitu, and Shitu is on this case.
They want to silence silence.
See, all the petition that they wrote, it's not flying anywhere. Online petition. How many things that online? This is online petition now. It's not a physical.
New York, I beg, don't start that one. That one is already passed. Please.
No.
That one is same. Baba is already said nobody should call Wunmi Miss Aloba. Don't bring it. That one is already passed. Let's continue the present one. Ah, ah. Gbogbo tó tún ṣẹlẹ̀ sẹ́yìn tí wọ́n máa gbé wá. Abeg.
Which one is that one?
The New Yorker said Muyiwa call Wunmi our wife. That one is already passed, please. Because that one is let me talk about.
You guys do not even understand. Lady Ryan, are you there? Lady Ryan. I guess people do not understand the Mr. Miwa saying Wumi, our wife. I think you are in the best position to explain that to them since they do not understand that and they think they want to use that angle to be shading Mr. Miwa. Lady Ryan, are you there? Rain Whisperer.
I'm here. I'm here. Hi.
Please, can you explain that Wumi, our wife, to the people here on the platform?
Yeah, but first I want to say a big thank you to Golden Seal for playing that Buki Jesse's stuff for the longest time. Thank you so much, Golden Seal. Yeah, it's just a normal thing. You know, when you say our wife, we have to also remember that before Mohbad's demise, and I want to put it even up till now, right? How would you address Wumi? Wumi was married to Mohbad traditionally. So regardless of whether you're looking for something or not, even in a homicide case, we will definitely be referring to her as a wife, the spouse. So she's a spouse, she's a wife. So when he said our wife, I think he was just kind of, we've heard this over and over, even from family members, right? Where they call you, oh, our wife said, our wife said. That doesn't mean that we have no lawsuit against you. That doesn't mean that you haven't committed what you've committed. That doesn't mean that we're still not going to ask for a DNA. That doesn't mean that we are not going to push forward to find out what happened to Mohbad in the house. So our wife does not hold water to me. I don't know about you, but it doesn't hold any water. I'm not going to waste my time thinking about what Mr. Muyiwa said, referring to her as our wife. He could have referred to her as, what's her name, Wumi or Wumi Aloba, because that's what she calls herself. So I don't think there's a big deal about that. I think referring to her as our wife was just that beginning. I don't think there's anybody that's going to be referring to her now as our wife. I'm sorry, but the with all this petition and all the things that they've been doing right now, the battle line has been drawn. There's a lot that is even happening that is not even coming on the surface. We have Falana, we have Shitu. They're digging their own the way they can dig it. So that's something that we also have to put into consideration, that there's a lot happening that we don't even know right now. So our wife is not the issue. Please, let's just try and see how do we move forward and how can we help them. At this point, it's not going to get any easier. It's going to get tough as we go at this point with the introduction of Shitu. Thank you.
Me, I don't know whatever you've heard about Miwa. I don't know whoever, whatever you want to use against Mr. Miwa. Like I said, you said you don't want him on the GoFundMe, you remove him himself. What else you want him to do? If you have personal issue with Miwa, go and settle it. If you don't want to put money.
Bossman, let me come in here with you. Brought Mr. Muyiwa. Otherwise, I won't be talking about Mr. Muyiwa. And I beg other panelists, please, I beg you all in the name of God Almighty. I know you have something to say. If you permit me just 1 minute to say something, please, I beg of you all. I have no problem with anybody saying something against Mr. Muyiwa or whatever. But one thing is, I want us to use our mind because we're very mature and intellectual individuals. We're very smart people. When Baba Mohbad was the only one and people were calling him left, center, and right, this man was overwhelmed. This person will call today, "Baba Mohbad, how can I help you?" This, da, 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 da. The other person will call. They are like 10,000. You can call, if you can call Baba Mohbad, pick, let him tell you why he chose somebody else. It was too much on him. Uh-uh. Because we want to help doesn't mean we should overwhelm this man. In the morning, they will call him, and he didn't even know who to face. He will definitely pick the call. "Yes, ma. Yes, ma. Yes, ma." The other person will call. "Yes, sir. Yes, sir. How can I help you? How can I do this? This, other, our people, our team, our this, our that." 10,000 people calling him in this. The man got so fed up. Sometimes when he comes out, they'll be like, "Oh, he has gone to talk what he's not supposed to say. He's not supposed." They were watching him. Okay. At some point, they even called him Ojukokoro, long throat. You like money too much. The one they gave you, did not use it.
If they say they let them, the one they put in your account, you've not finished using it. Now you're asking for another thing. Let me tell you why this petition between the wife now and the mother of Mohbad is flying. It's because of this GoFundMe. That's the truth. They are aware.